Mo kí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti tún darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. Lásìkò tó pọ̀, àmọ́ gbogbo ìgbà tí a bá ti ń wọlé náà báyìí, àmú kan wá fún yín náà ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Èní ní day 36 nípa Yorùbá Mega Rally tí a ṣì ń bá lọ, tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó ní kí olúkálukú wa máa ṣe ní gbogbo ibikíbi tí a bá wà. Bẹ́ẹ̀ ni èmi náà sì ń ṣe tèmi lọ ní ibi tèmi náà wà. Mo dúpẹ́ fún ẹ̀yin èèyàn wa. Ẹ kí ni mo mú wá fún wa? Òun náà ni ẹ máa wò pé níbo ni arákùnrin tún wà. Ẹ torí pé mo ní bó o bá tẹ̀ dé London, tó o lọ Amẹ́ríkà, tó o dé Canada, ilẹ̀ Yorùbá náà lágbára Elédùmarè, nígbà tí gbogbo ẹ bá dán mọ́rán, à á ní gbogbo ohun tó jẹ́ ká ní. Mo fẹ́ sọ̀rọ̀ lórí sport. Sport ni mo fẹ́ sáré gbẹ́nulé láàárọ̀ yìí, torí pé níbi tí mo wà láàárọ̀ yìí, ibi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ activities sport. Mo kí bàbá wa o, the Emeritus Professor Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Mo lọ bẹ́ẹ̀, mo kí Káyọ̀dé Ìmọ̀lá, the deputy Yorùbá Self-Determination Movement ní Europe. Mo wá lọ kí George Akínọlá. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo groups pátápátá láì yọ ìkankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí Yonkan, mo kí Multifaith, mo kí Ìfẹ́lódùn, mo kí Yorùbá Nimi, Ìgbòho Iron Lady, Ìgbòho Day, Ìṣọ̀kan Ọmọ Yorùbá London, Trinity groups and many groups tí a lè máa dárúkọ. Mo kí gbogbo yín. Mo kí Ajagun, mo kí Àwòrò Ṣàṣà, mo kí President ẹgbẹ́ Ìfẹ́lódùn, bàbá wa Gani Alágbàlá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ, torí ọmọ ìjọ làwa náà. Ẹ̀hẹ́n, torí àsìkò wa, báwo ni ìwọ náà ṣe rò ó? Irú sport wo ló fẹ́ máa play nígbà tá a bá ti gba ilẹ̀ Yorùbá? Púpọ̀ nù wa náà ni a mọ̀ pé sport ó ní nǹkan tó ń ṣe ní gbogbo àgbáyé. Tí ẹ bá wo ẹ̀yìn mi yìí, ẹ máa rí i pé mo wà ní ibi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ sports activities. Ibẹ̀ náà ni mo wà láàárọ̀ yìí, torí pé nígbà míì èèyàn á máa káàkiri nílùú òyìnbó, ò níṣẹ́ ọ̀kan tó bá níṣẹ́ á máa káàkiri. Níbi káàkiri yẹn náà, wàá rí nǹkan tí o lè mú wá fún àwọn ọmọ Yorùbá tó ń bẹ nílé. Irú sport wo ni wọ́n mọ̀ ṣe? Ṣé o mọ table tennis gbá, basketball, volleyball, hockey, swimming, àbí o mọ eré sá? Ǹjẹ́ o mọ̀ pé nígbà tílẹ̀ Yorùbá bá dúró, gbogbo sport báyìí ló máa máa mú ọ̀pọ̀lọpọ̀ owó wá? Ìwọ náà á máa jẹ́ ẹni tó máa lọ represent ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé ní gbogbo ibikíbi tó bá wà, torí pé representing this Yorùbá nígbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, kò ń ṣe Nàìjíríà o, because Nàìjíríà is not a country. Nàìjíríà kì í ṣe country. Àti sàn yẹn fún yín. Tí a bá fẹ́ lọ fún sport nísìn ní Nàìjíríà, à á mú Ìgbò, à á mú Haúsá, à á tún mú Fúlàní, à á mú àwọn ẹ̀yà tó kù. Bọ̀ nígbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, kò ní sí pé a ṣẹ̀fẹ̀ mú àwọn ẹ̀yà tí a jọ fẹ́ lọ compete. No, Yorùbá nìkan la máa kó. Yorùbá tó ń bẹ nípínlẹ̀ Kwara, àti mọ agenda àwọn Fúlàní nísìn, Buba Galadima ti ṣàlàyé fún wa. Bẹ́ẹ̀ náà ni a máa mú Yorùbá tó ń bẹ nípínlẹ̀ Kogi, Yorùbá tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn Yorùbá yẹn la máa wá ṣàjọ, àwa bẹ̀rẹ̀ sí í fi wọ́n ṣe kí ni wàá lọ máa bá wa ṣe sports. A ti máa mú wọn nígbà tó bá ti wà ní young age. Eléyìí tí à ń sọ pé ká fi darapọ̀ mọ́ communication of the Yorùbá Nation movement. Now, ẹ jẹ́ kí n turn camera yẹn kí ẹ lè rí dáadáa. Ẹ jẹ́ ká lo back dual camera. Ṣé wọn náà ti ń rí báyìí nísìn? Fẹ́yìn tẹ́ ń gbọ́ wa, mo kẹ́yìn tẹ́ wà lórí Twitter, àwà lórí Twitter náà láàárọ̀ yìí. Ṣẹ́yìn náà ti rí? Can you see? This is not a big stadium, local stadium leléyìí o, tíyàn kọ́ máa wá tó lè sáré, kó ṣe exercise, kó dẹ̀ máa lọ́lé ẹ̀. Ìwọ náà wo texture ilẹ̀ yẹn. Àmọ́ náà wà lá ní bitumen, àmọ́ àrí kankan fi ṣe. Ọmọ Yorùbá, Gbogbo in tí bàbá Akíntóyè ṣe ń sọ pé an independent Yorùbá country, òun lọ́nà àbáyọ. Bọ́ká tó lè máa sọ pé a fẹ́ gba country, ǹjẹ́ a mọ̀ pé kò sí security ní Kwara State nísìn? Ǹjẹ́ ìwọ náà mọ̀ pé tí o bá ní o fẹ́ lọ ṣe irú sport báyìí, wọ́n lè jí ẹ gbé? Tó bá wá jíyàn gbé, wá ní kó lọ mówó wá. Ní Ọ̀ṣun State, wọ́n lè jí ẹ gbé. Gbogbo wa la mọ̀ pé nígbà tá a wà ní secondary school, a máa ń rántí pé bá àtẹ gbá bọ́ọ̀lù, ara àwọn tó mọ eré sá, ara àwọn tó mọ swim. Kí ló dé tí gbogbo àwọn sport yìí kò mówó wá fún ilẹ̀ Yorùbá? Torí pé nínú Nàìjíríà tá a ṣì wà ní. Níjọ́ tá a bá ti kúrò nínú Nàìjíríà, tí a sí nínú Nàìjíríà mọ́, àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn, gbogbo nǹkan máa work, gbogbo nǹkan máa ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Bọ̀ nítorí pé ọmọ Yorùbá ò fẹ́ òtítọ́, ẹ fẹ́ di sport personnel, obìnrin fẹ́ sáré, ọkùnrin fẹ́ gbá bọ́ọ̀lù, ó wá ń wá ọ̀nà àbáyọ nínú Nàìjíríà. Ṣó mọ̀ pé 60 million Yorùbá people, do you know how many countries la máa lọ máa represent ìran Yorùbá? Kò ní sí competition pẹ̀lú àwa àti àwọn Ìgbò, pé tó bá fẹ́ mú èèyàn nísìn, wọ́n á máa wò pé ṣé ọmọ Ìgbò ní kọ́ mú àbí ṣé ọmọ Haúsá. This is the reason why supporting and endorsing a full Yoruba country, òun nìkan ni solution ta nílẹ̀ nísìn. No other solution. Kò sí solution kankan ju pé ká dá dúró, ká gba òmìnira wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ẹ bá mi gbé ọwọ́ lé share button àní pẹ́. And all these are the reason why àwa kan ṣe ń sọ pé we want an independent Yoruba country. A fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Tinubu ò lè ṣe nǹkan kan. Amnesty International ní Tinubu is no longer in charge. Wọ́n pa èèyàn 27 ní Plateau State. Ṣé mo lè gbé sport lọ sí Plateau State? Ṣé mo lè gbé sport lọ síbi tí àwọn Fúlàní ti ń pààyàn? Ìwọ náà rò lákàn ara ẹ. Má wàá jẹ́ kẹ́ni tó wà láàbúrò tó ní access sí facility báyìí. Can you see the kind of facility tí mo ní access sí? Mo fẹ́ lè ní tí bá wọ àwọn tó wà lọ́kàn yẹn, one, two, three, four, five, six, àwa mẹ́fà, including myself, making seven, nìkan la wà níbí báyìí. Lóòótọ́, inú building yẹn, a lot of other activities, indoor activities ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú building tó ń wò lẹ́yìn mi yẹn. There's a lot of indoor facilities. Òjò ò jábọ́ sínú ẹ̀, òrùn ò ràn sínú ẹ̀. Everything is perfectly working. Gbogbo nǹkan ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá tó ṣì ń sọ pé ó fẹ́ lọ endorse ADC, APC, PDP. Gbogbo wọn, wọn ò nífẹ̀ẹ́ nípa sport. Wọn ò lè mú nǹkan kan jáde nínú sport, nítorí pé sport is a billion dollar activities. Gbogbo yìí náà lẹ́wọ́, ẹ mọ etí àwọn footballer ń gbà. Ẹ wo sport wa ní Nàìjíríà lénìí. Alọ́pọ̀lọpọ̀ àwọn tó ní talent. Ó ní brother mi kan, Àkànjí, ah, ó ń gbá yéye nínú football, but Nàìjíríà ò lè fún ní opportunity. Ìyẹn ni púpọ̀ náà àwọn èèyàn wọ́n ṣe máa wá dín èjì wọn kù kó tó lọ gbá bọ́ọ̀lù ní Turkey, ní Cyprus, ní Mauritius, ní UK. Kí ló dé tó ṣe jẹ́ pé UK Premier League nìkan ló gbọ́dọ̀ máa mówó wọlé? Yorùbá Premier League will give us the billions of dollars because it will be well managed. Yorùbá airline, Yorùbá passport, Yorùbá satellite. Mo ń wo India, one of the second person that went to space just returned back, ọmọ India. We will send Yoruba people to the space. A máa rán yín lọ sí gbogbo space lókè lọ́hùn. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa gbogbo technology, ó wá jẹ́ kí àwọn olóṣèlú, after 25 years of democracy láti 1999, when Yoruba people were preparing for election, the Fulani under Buhari were preparing to chase us away from Kwara State. Gbogbo wa la ti gbọ́ news pé Buba Galadima ní ṣé bàbá. Ìdí tó ṣe lè gbé ṣé bàbá wa ni pé ṣé bàbá ò fẹ́ sport, chase them out of Yoruba land so that wọn ní access. Àwa wá ń pariwo, à ń fẹ̀ fún lójoojúmọ́, à ń sọ fọ́mọ Yorùbá pé this is not the time to play with our lives. This is the time to speak the truth, because only the truth shall set us free. A Yoruba Nation mega rally that is still ongoing. Participate. Don't run away.
Be involved and do your best to continue to highlight why we need to exit Nigeria peacefully. A fẹ́ ìjà, a fẹ́ dá dúró is our right. That right must be respected by the government, by the African Union, by the European Union, by United Nations. And we are doing everything so that kí right yẹn kí a lè rí lò. À ń try pé gbogbo ọ̀nà tí a fi máa rí right wa lò tí kò ní mú ìjà dání. That's exactly what we are doing. And I pray and I hope that sooner or later, a Yoruba nation will be available where we can represent ourselves in the sport. Èmi mọ bọ́ọ̀lù gbá, I'm a defender when I was in Abeokuta Grammar School. But because Nigeria kò fún wa ní opportunity, many of you that are talented in one sport or the activities, have you ever think, ǹjọ́ ti ronú pé tá a bá dá dúró, ó máa fún wa ní access to a wider audience around the globe? Ìdí tí o ṣe láti darapọ̀ mọ́ the right movement, which is Yoruba self-determination movement. And yet, má jẹ́ kí wọ́n sọ fún ẹ pé it is not possible, especially those that are living abroad. They will tell you, "Oh, it is not possible. We need to tell everybody." Yes, we need to do more consultation, which is exactly what we are doing. We need to create more awareness. But the Yoruba sport will give us, we bring billions of dollars. Ẹ bá mi máa fi sínú comment section. What kind of sport? Even àgbàlagbà ṣì ń gbá sport. Ọmọ kékeré ń gbá sport. Ọmọ inú oyún gbá sport. China brings out the best of their people when they have any Olympic or whatever. I remember the 2012 Olympic here in London. I remember many Olympics that we should have been part as Yoruba country. But we thought that Nigeria that Britain created. When Britain is going to any sport activities around the world, England máa lọ, wọ́n máa gbé flag wọn dání, wọ́n máa kó contingents dání, wọ́n máa kó àwọn supporter dání. Àwọn Wales máa lọ, wọ́n máa kó supporter dání, wọ́n á kó contingency dání. Scotland máa lọ, ó dìlú mẹ́ta in one country. Ìlú mẹ́ta ló ń represent United Kingdom, including the Republic of Ireland, ó di mẹ́rin. But nínú Nàìjíríà, wọ́n ní kí àwa gbogbo ẹ̀yà ká lọ manage sports. And that's the reason why táwọn èèyàn ṣe máa ń jápa when you go for any sport. Àwọn èèyàn máa ń jápa, especially àwọn tí wọ́n bá lọ ṣe supporters club. Most of them ran to America, they never returned back. Most of them ran to whatever country, they never returned back. But when you have a Yoruba country where you know that your government will look after you, look at Peter Rufai that just died. Have you remember Okparaji? How many of you remember Rashidi Yekini today? Nobody remembers them because they are not important to Nigeria, especially when the politicians have stolen all the things that they should have given all these previous sportmen and sportwomen. Most of them are dying. Some of them are bedridden. Why Buhari was paying over £3,000 from April? Buhari has been in London since April, paying close to £3,000 per night in the private hospital called the London Clinic that I went to expose. Today, most of our sportmen and sportwomen do not have access. One, access see the basic activities of not even an equipped, well-equipped training ground. And yet, you are still asking that we remain in this contraction called Nigeria. Nigeria has failed you. Nigeria is not likely to work. Nigeria was not designed by Britain to work. Nigeria was designed so that everybody will suffer the consequence of it. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan sí i, I say there is no solution. The only solution is that Yoruba should be free from the bondage and the shackles of what is called one Nigeria. And on that note, as I leave you this morning, remember that má jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ, especially those that live abroad. This is what they enjoy on a daily basis. This is how they live their life. So don't be fooled that Nigeria will be a better place. Nigeria will never be a better place. Nigeria was not designed to be a better place. Nigeria was designed to fail from the day the 1914 amalgamation was put together by Britain. 65 years, no electricity. 65 years, there's still insecurity. 65 years, there's no good roads. 65 years, you will never, and don't come and tell us, "Oh, don't compare Britain with Nigeria."
In the 80s, Nigerians were coming to this same country. No visa, one to one. Our economy was great. But you know why? The Fulani knows that if you continue to live in that kind of lifestyle, you will not want Nigeria to break. So the Fulani have done what is good for us by telling us that the agenda in Kwara State by Buhari was to destroy Yoruba people. And they need that agenda, and that agenda was successful. My name is Olayomi Koiki. Shoki Lobeoge. Can you see the view? Amazing view. Beautiful view. London, long by. Today is the 16th, 17th of July. I almost say 16th. 17th of July, 2025. I am Olayomi Koiki, reporting for Koiki Media, bringing the world closer to your doorstep. Have a beautiful day. Remember, ẹ bá mi fi sínú comment section. Nígbà tílẹ̀ Yorùbá bá dé, irú sport wo ni wọ́n máa ṣe? I would like to return back to running for Yoruba land if I can run or become a coach or play football. And if I can't, probably be a coach. Do you know millions of Yoruba people that are playing football? I mean, basketball and football and lawn tennis and table tennis and many other activities. How many of you remember Akeem Olajuwon? Name the sportman that you know very well. Tó jẹ́ ọmọ Yorùbá, ẹ bá ń fi sínú comment section. I'll be replying each and every one of you. God bless Baba Akintoye. God bless Chief Sunday Igboho. God bless all the sons and daughters of Yoruba that want a freedom. And that freedom will come to us very soon by the power of the Yoruba land, by the power of the Creator. The Fulani will not invade us to take our land. The West will not take our land. The land belongs to us, and we will do everything to protect that land. Bye for now. God bless.